Nígbà tí òjò bá ń rọ̀ ni. Má dùn kọ́ mọ́ dàgbà tán pé kí mo fẹ́ gbà ládùúgbà nísìn. Àwọn ọmọ mi ṣe kiri, ó sì mú ọmú lọ́wọ́ ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ibẹ̀ ló yẹ kó ti bẹ̀rẹ̀ àdúrà.
Hallelujah.
Torí ẹni ògo ni. Má jẹ́ ká dùn di stress to you. You have a lot to pray for. Ẹ àwọn ọmọ yẹn ní ìsìn báyìí, wọ́n ti dàgbà. Ó yẹ kó sọ wá máa lọ ilé ọkọ mi, ṣùgbọ́n wọ́n ti lọ. Àwọn ọmọ yẹn, iṣẹ́ yẹn yẹ kí n ti rí. Má jẹ́ ó di bẹ́ẹ̀. You have a lot to pray. Ó ní nǹkan tó ń gbàdúrà fún. Tó rí ní ìsìn, kó tó kọ́ fi àdúrà ṣẹ́gun. Kó tó kọ́kọ́ fi àdúrà jà. Hallelujah.
Hallelujah.
Níbi àdúrà wàá ṣe rere. Níbi àdúrà, ní orúkọ Jésù, wàá ṣe rere.
Àmín Jésù.
Níbi àdúrà á gbè ọ́.
Àmín.
Ẹ porúkọ Jésù. Ọlọ́run dá mi lóhùn kíákíá. Mi ní pẹ́ sórí ọ̀fẹ́.
Àmín.
Olúwa fìyanu àánú ayé mi. Olúwa ṣe léyìí fún mi, bàbá. Ẹ porúkọ Jésù, ṣe ìyanu ńlá. Màtòtò ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o ọmọ o. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bá fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá o, ohun ọkàn fẹ́, ṣe fún mi bàbá. Gbogbo èèyàn, ẹgbọ́n tó lọ́wọ́ sọ. Wà á ní ẹ̀rí lórí ẹ̀.
Àmín.
Ẹni tó wọnú àdúrà yìí, can somebody interpret for me? Ẹni tó wọnú àdúrà yìí.
If you are here in this prayer
Thank you very much. Tí ogun ẹ̀yìn ń jà,
that you have battling with some troubles,
Olúwa fún ọ ní ìṣẹ́gun nísinsìnyí.
the Lord give you victory right now.
Látòní lọ, ohun rere bẹ̀rẹ̀ fún ọ.
As from today, new things begin to happen in your life.
Wàá bẹ̀rẹ̀ sí rí ọwọ́ agbára Ọlọ́run.
You begin to see the mighty hands of God.
Ogun ẹ̀yìn tí ń jà ọ́ yẹn,
Every battle that's battling with your life,
ogun ẹ̀yìn tí ń jà ayé rẹ̀, Ọlọ́run yóò fi òpin sí.
every battle, the Lord.
Wàá sì lẹ́rìí lórí ilé.
Àmín Jésù. You see the mighty hand of God. This is your time of miracle.
Ilẹ̀kùn orí rẹ̀ kan ó ṣí sílẹ̀ sílẹ̀.
This is your time of miracle. This is the time of your miracle.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
And so shall it be.
Látòní lọ, gbọ́ ohun tó Olúwa sọ fún ọ.
As from today henceforth, hear the word of God.
Tó o bá ti nawọ́ jáde,
When you stretch forth your hand, you will receive.
wàá máa rí gbà. Tó o bá ti nawọ́ jáde látòní lọ, wàá máa rí gbà.
When you stretch forth your hand, you will receive.
Wàá dẹni ìbùkún, wàá sì dẹni gíga.
You become a blessing. You become a blessing.
Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ogun fún ọ.
Thus says the Lord.
Pé látòní lọ, tó o bá ti nawọ́ rẹ jáde, wàá máa rí gbà.
As from today, when you stretch forth your hand, you will receive.
Àmì àṣetì yẹn kúrò.
Every hand of stagnancy, every hand of failure has stopped in your life today.
Àmì àṣetì yẹn kúrò nínú ayé ẹ. Àmì àṣetì yẹn kúrò nínú ayé ẹ.
Every hand of failure has stopped in your life.
Látòní lọ, tó bá ti nawọ́ jáde,
As from today, when you stretch forth your hand, you begin to receive.
wàá máa rí gbà. Ẹkún rẹ dópin o.
Your crying is over.
Bẹ́ẹ̀ ló àwọn ogun ṣe mú ayé rẹ.
Thus says the Lord.
Èmi ò mú ayọ̀ rẹ kún.
I will make your joy full, and your joy will be unlimited.
Ayọ̀ rẹ ó sì pọ̀ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ lolú àwọn ọmọ ogun yóò ṣe fún ọ.
Thus says the Lord.
Ẹ gbà mí gbọ́.
Believe me.
Ẹ gbà ọ̀rọ̀ mi gbọ́.
Believe in my word.
Ẹ tẹ̀lé ọ̀rọ̀ mi.
Follow my words.
Ẹ tẹ̀lé òfin mi.
Follow my principles and do my will.
Ẹ sì ṣe ìfẹ́ mi. Èmi ó ṣe ohun tuntun.
I will do a new thing.
Èmi ó ṣe ohun tuntun ńlá tí gbogbo ayé ó sì mọ̀ pé èmi ni Ọlọ́run.
I will do a new thing that the whole world will know that I am God.
Ah, má bẹ̀rù.
Do not fear.
Èmi ò ní dójú tì ọ́.
I will not fail you.
Èmi ò ní dójú tì ọ́.
I will not fail you.
Torí pé èmi ni Olúwa àwọn ọmọ ogun o.
Because I am God, the mighty man in battle.
Ire wọlé, ire wọlé rẹ wá o.
Good things has come into your home.
Ah, ìlì power ṣáìdà. Ilé wọnú ilé rẹ wá.
Good things have entered into your home.
Ilé wọnú ilé rẹ wá látòní lọ.
New things have entered into your home as from today.
Mo wọnú ilé Bùdódòmù.
He entered into the home of And he entered with good
Mo sì kóre wọbẹ̀. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lónìí o.
Everyone that is under the voice.
Gbogbo èèyàn tí ń gbọ́ mi.
Everyone that can hear my
Mo wọnú ilé yín pẹ̀lú ire o.
I enter into your home with a
Mo wọnú ilé yín pẹ̀lú ire o.
I enter into your home with new
Mo wọnú ilé yín pẹ̀lú ire o.
I enter into your home with
Mo wọnú ilé yín pẹ̀lú ire o.
I enter your home with
Ire ńlá ni mo wọlé pẹ̀lú inú ilé yín wá o.
Greater things in the name of
Ẹ sì mọ̀ pé èmi ni Ọlọ́run.
And you will know that I am God.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
And so shall it be.
Láì lórúkọ Jésù Olúwa wa. Ẹ sọ pé Jésù asọ̀rọ̀mọ́yè.
Jésù asọ̀rọ̀máyẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Jésù asọ̀rọ̀máyẹ̀.
Ah, káàbọ̀ ọba ọlọ́lá. I have one minute to go. Káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá jùlọ. Káàbọ̀, káàbọ̀ ọba ọlọ́lá. Káàbọ̀, káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá jùlọ. Káàbọ̀ bàmí Olódùmarè ńlá bàbá o. Káàbọ̀ ọba ọlọ́lá. Mo ní Jésù, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ Ọlọ́run oníkàbọ̀ Ọlọ́run mi sẹ́. Káàbọ̀ kàbá mi ọba ọlọ́lá Olódùmarè bàbá mi. Ó ṣé mo ní Jésù, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ lórí iṣẹ́ rẹ̀ o. Káàbọ̀ ọlọ́lá, mo ní káàbọ̀ bàbá mi alágbára gíga. Káàbọ̀ Olódùmarè ọba ọlọ́lá bàbá mi o. Káàbọ̀ ọba ọba mi. Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Ayáyáyá Olódùmarè ó dádé ògo. Jésù dádé, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Olódùmarè káàbọ̀. Ó yá, welcome ẹ̀ sínú ayé rẹ ni ó dádé ògo. Jésù dá ẹni tó wọkọ̀ yẹn wá rí ìyanu yẹn o. Ó tú ẹ̀wù ẹ̀yẹ alágbára mi. Káàbọ̀ Olódùmarè ọlọ́lá. Jésù dádé, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ bàbá. Káàbọ̀ Olódùmarè ọlọ́lá. Mo ní káàbọ̀, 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 káàbọ̀ bàbá mi àbọ̀. Ọba ọlọ́lá ó wọnú ayé rẹ̀ wá o. Káàbọ̀ ó wọnú iṣẹ́ rẹ̀. Ìmànànà màsídà wàyí kàbẹ́wò sẹ́yìn kaba. Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Ká ọba ńlá bàbá mi, arúgbó ọjọ́ bàbá mi tó mọ̀ Olódùmarè káàbọ̀ bàbá mi sẹ́ ọba ọlọ́ Olódùmarè mi ó ó ṣe ó bàbá Ayé rẹ o.
Káàbọ̀ ọba ọlọ́lá.
Jésù ó ṣe o, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ káàbọ̀ ọlọ́lá jùlọ.
Jésù dádé
Ìnàmàkàdé wùsàyà kó tó ọ̀sẹ̀ tó máa fi jáde tó máa fi kó ònú ilé ẹ̀. Mọ́mí interpreter.
Before the end of next week,
Gbogbo àti wọ́n fẹ́ jáde kó ònú ilé ẹ̀.
or anytime you want to get out of the house,
Mo fẹ́ kó kí hallelujah.
I want you to shout hallelujah.
Make sure kó o ṣí lọ́jọ́ kan.
Make sure you do it one day.
Tó bá fẹ́ jáde, tó bá fẹ́ kó ònú ilé ẹ̀.
When you're about to leave the house, shout hallelujah.
Kó kí hallelujah. Má bẹ̀rù pé mo ti jáde mi ṣe.
Don't be afraid if you forget to do it.
Kó ṣáà make sure pé o ṣí lọ́jọ́ kan.
Just make sure you do it one day.
Tó bá ti jáde ẹnu ẹ̀ lọ bá jáde hallelujah.
When you get out of the house, shout hallelujah.
Ohun tó ká hallelujah kò yí ọ bí.
The reason why you're shouting hallelujah, you don't understand.
Wàá rí pé ọwọ́ agbára Ọlọ́run yóò fara hàn.
But you will see the mighty hand of God.
Mo fẹ́ kó máa ṣe ṣe ṣe. Mo fẹ́ kó ṣe.
I want you to do it.
Tó bá ti fẹ́ jáde kó kí hallelujah.
When you're about to leave the house, shout hallelujah.
Bá ti dẹnu ọ̀nà ẹ hallelujah, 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 hallelujah. Mo ní kó ṣe o.
At your doorstep, make sure you do it.
Ṣé kò pọ̀ jù?
I hope it's not too much.
Ṣé kò pọ̀ jù?
I hope it's not too much.
Is it too much?
Ṣó pọ̀ jù?
Is it too much?
Kò pọ̀ jù.
Hallelujah kò pọ̀ jù. Tó bá ti já bá ti ṣílẹ̀kùn hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Wà wá rí agbára ńlá.
When you leave the house, when you step out, just shout hallelujah and you experience the power of You will experience the power of God and you will testify.
Wà wá rí agbára ńlá. Àwa jẹ́rìí àṣàgbà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.
And so shall it be in Jesus' mighty name.
Jésù Olúwa wa. Ẹ̀yin tí a ló shout of blessing ẹ ṣàmì.
If you are showers of blessing, shout amen.
So let's put it now. Today I thought you can have, I don't know that I will give you time to ìgbà kan.
Says it will come one time,
Ṣùgbọ́n yóò sá lọ́wájú ẹ ní ìgbà méje.
but will go away from you seven times.
O ní ṣàìsàn.
You will not fall sick.
Wà ìlérí Ọlọ́run dùn ní gbogbo ìgbà. Ìtàn tẹ gbogbo èsì Brian mi.
We pray for Brother Yomi.
Kólúwa kó dáwọ́lé wọn.
May the hands of the Lord be upon him.
Kólúwa kó súre fún wọn.
The Lord bless you.
Kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé wọn.
May new things begin to happen in your life.
Ògo Ọlọ́run kó farahàn. In the name of Jesus.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Tomorrow prayer is tomorrow now. Our prayer in 12:30 in the morning, 12:30 a.m. Eastern Time, and also in the morning by 6 a.m. Eastern Time, and also in the evening. Mo sọ pé ẹ má jẹ́ kí evening yẹn kó má jẹ́ pé ojoojúmọ́ ó ti o gbogbo ẹ̀ wọ́n ti ṣí wálẹ̀ ní ìsìnká máa jáde lóko. So hallelujah ní bọ́ sọ́wọ́ ibi o.
Àmín Jésù.
Hallelujah, wọ́n ti ní ká máa jáde.
Àmín.
So ẹ̀yin oní party ọ̀sán àti party òru ó ti bẹ̀rẹ̀ àbí? Hallelujah. Lórúkọ Jésù ẹ̀rí rè mú.
Àmín.
Oore ọ̀fẹ́ Jésù ìṣòro wa.
Àmín.
Agbára ọ̀run kó wọnú omi yẹn lọ.
Àmín.
Kàbálì kàpẹ́rù ṣáìdà kàtàlẹ́rà.
Àmín.
Olúwa olóò ti wọlé àwọn èèyàn yìí.
Àmín.
Olówó wọlé lé wọn lọ. Èèyàn ó ti tóbi jù kan má rí ọ lọ.
Yeah.
Pé wọ́n ní pásítọ̀ yìí sọ pé Olúwa wọnú ilé àwọn èèyàn yìí. Interpreter.
You are too big for us not to experience you.
Olúwa ó tóbi jù pé kí àwọn èèyàn òun pásítọ̀ yìí sọ pé Olúwa wọnú wọn.
As the pastor has said that you have entered into our house, you are too big for us not to experience you.
Ó tóbi jù pé kán má rí ọ. Ó tóbi jù jẹ́ káwọn èèyàn kó rí agbára rẹ̀.
Father, let people experience your mighty hand.
Kó tó di next week kí testimony yẹn kó pọ̀ rẹpẹtẹ.
Before next week,
Wednesday, kó tó di Wednesday gangan ìyanu kó fara hàn.
before Wednesday, that let's see your mighty hand.
Ẹ̀rí ẹ̀ kó pọ̀.
Let the testimony be plenty.
Ìwọ tó wọkọ̀ ìkọ́dún tó parí olọ́kọ̀ o.
As you're looking for husband, the Lord do it before the end of this year.
Bẹ́ẹ̀ ni Olúwa mo gbé fún ẹ o. Lọ́kọ́lẹ̀. Kọ́dún tó parí wà lọ́kọ̀.
Write it down. Before the end of this year, you will find your husband.
Kọ́ o tí mo sọ ilẹ̀ fún ẹ.
Write it down.
Káyé kán gàǹgà géèsì ẹ pé òní lọ́kọ láyé o ti lọ́kọ lọ́dún tó parí.
Whoever is against you, the Lord will do it and will make you happy.
Inú á sì dùn. Ọkàn abalẹ̀. Wàá rí tó sọ yà ṣẹ́ ní. Wàá lọ́kọ ọkọ ẹ, wàá lọ́kọ lọ́dún.
Go write it down. This year is your year. You will have your husband.
Kọ́dún tó parí wàá ní ọkọ.
Before the end of this year, you will find your husband.
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára.
And the will of the Lord will come to pass.
Ọkàn á sì balẹ̀, inú á dùn.
And the Lord will give you peace of mind.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for coming and thank you for being a blessing, supporting the work of God. The Lord will bless you. Lórúkọ Jésù, ẹgbẹ́ kó má bàjẹ́, ẹgbẹ́ kó má lọlẹ̀, kọ́lọ́run kó gbé yín sókè, bẹ́ẹ̀ ló sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Thank you. God bless you. See you service tomorrow. Service what time? 11. Our service 11 tomorrow. See you service on Sunday tomorrow. As also, if you go to your church, go and serve. If the church is open, hallelujah. If not, you can join us on the line. And the Lord Jehovah God will bless you. God bless you. Bye bye.
Amen.
Jésù yóò ṣe o bàbá mi, ọlọ́wọ́ gbogbo ńlá, kábíyèsí rẹ̀ o bàbá mi kẹ̀.